Ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá tòótọ́ tí wọ́n fẹ́ràn àlàáfíà káàkiri àgbáyé ni wọ́n mà ti ránṣẹ́ sí Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà. Àrùsà àkọ́kọ́ náà ti ránṣẹ́ sí kábíyèsí wípé kí kábíyèsí kó parí iṣẹ́ tó dáwọ́lé, kó parí ẹ̀ pátápátá. Èèyàn bí kábíyèsí bó ṣe ṣe bí bàbá dáadáa tó ṣe bí àgbà dáadáa, tí wọ́n sì ní bó ṣe yanjú ọ̀rọ̀ gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ni Olóyè Sunday Adéyẹmọ, ẹni tí ó gbayé mọ̀ sí Sunday Ìgbòho. Wọ́n ní kí kábíyèsí kó tó yanjú ìjà tó wà láàrin Sunday Ìgbòho àti Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ìyún Ààrẹ Abiodun Gani Adams Ige, ìjà tó wà láàrin àwọn méjèèjì. Ẹ rántí pé lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó lọ lọ́hùn-ún, èyí tí í ṣe ọjọ́ 23 nínú oṣù kínní ọdún 2026 tá a wà yìí, the 23rd of January 2026, ó ní Ọba Rashidi Ládọjà ló gbéra lọ sí ilé ìjọba l'Àbújá, èyí tí wọ́n ń pè ní Aso Rock tàbí Aso Villa, láti kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n ti jọ ń bára wọn bọ̀ tipẹ́ látìgbà tán jọ sí sẹ́nítọ̀ lọ́dún 1993, tó sì jẹ́ pé níbẹ̀ ìní Ọba Ládọjà ló máa ti bẹ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìpè kó gbé gègé ọ̀daràn tíjọba Nàìjíríà ń wá, tíjọba àná lábẹ́ olóògbé Muhammadu Buhari tó gbé lórí Sunday Igboho, pé kó gbé kúrò lórí ẹ̀, kó sì jẹ́ kí Sunday Igboho kó lè padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà láyọ̀ àti àlàáfíà. Níṣẹ́ ni Tinubu ló gba nǹkan tí Ọba Rashidi Ládọjà sọ, tó sì jẹ́ pé inú ọ̀sẹ̀ tá a wà yìí ìní Olóyè Sunday Igboho ń lọ padà sí Nàìjíríà, èyí tó jẹ́ kó gba ààfin kábíyèsí lọ láti lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ wípé òun mọ rírì ẹ̀. Ṣá o, pẹ̀lú bí àwọn ọmọ Nàìjíríà, pàápàá báwọn ọmọ Yorùbá, bó ṣe rí nǹkan ńlá tí Ọba Ládọjà ṣe fún Sunday Igboho yìí, iná ti ń kan sára sí kábíyèsí. Ṣùgbọ́n àrí àwọn tó tún ti ránṣẹ́ sí kábíyèsí pé ó sì kù ní ìbọn rò. Wọ́n ní kí bàbá kó jọ̀wọ́ kó tó parí ìjà tó wà láàrin Ààrẹ Gani Adams àti Olóyè Sunday Igboho. Ẹ sì rántí wípé àwọn akọni ọmọ Yorùbá méjèèjì, àárín wọn ò gún régé, ìjà àti orogún wà láàrin wọn, débi pé àwọn méjèèjì wọ́n ti gbéra wọn lọ ilé ẹjọ́. Bẹ́ẹ̀ sì lọ́pọ̀ ọmọ Nàìjíríà, ọ̀pọ̀ ọmọ Yorùbá ló ti ń sọ pé ó yẹ káwọn àgbààgbà Yorùbá kan lè dìde sí ọ̀rọ̀ ọ̀hún, nítorí pé wọ́n ní a kì í ti ilé ẹjọ́ dé ká ṣọ̀rẹ́ mọ́. Ṣùgbọ́n tó jẹ́ pé kò sí àgbà ilẹ̀ Yorùbá kan tó parí ìjà ọ̀hún tàbí bá wọn dá sí i. Ṣá o, pẹ̀lú bí Ọba Ládọjà bó ṣe ti wá gorí ìtẹ́ báyìí, tó sì súnmọ́ Sunday Igboho débi pé ó tún bá bẹ ìjọba àpapọ̀, àwọn èèyàn ti ń bẹ kábíyèsí o wípé kí kábíyèsí kó jọ̀wọ́ kó tó pe Sunday Igboho àti Gani Adams, kó pa àwọn méjèèjì sí Ìbàdàn, kó sì bá wọn parí ìjà ọ̀hún nítùbínùbí, kí ìṣọ̀kan kó lè wà láàrin àwọn akọni ọmọ Yorùbá méjèèjì.